Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn èèyàn á máa sọ wípé àwa tá a wà ní eré orí ìtàgé àti sinimá, wọ́n láì lọ́kọ, àìbímọ, wọ́n la àwọn èèyàn jágbajàgba, wọ́n láṣẹ́wó ni wá, aláìníkanṣe ni wá. Olóògbé Aishat Abímbọ́lá ó sọ fún gbogbo àwọn èèyàn pé irọ́ ni. Nípa ìhùwàsí ẹ̀, nípa ìgbésí ayé ẹ̀, ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé èèyàn dáadáa ló pọ̀ jù nínú entertainment industry. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run sọ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ṣáájú àláyé ká máa dúpẹ́ ni. Olúwa bá wa fi ọ̀run kẹ́ Aisha.
Ẹ dákun, ẹ jẹ́ ká yọ̀ǹbọ̀ àná Muhammad. Ẹ wá jẹ́ sọ pé Allahu Akbar. Ẹ jẹ́ àtúnyẹ Allahu Akbar lẹ́ẹ̀kan sí i. Gbogbo aká ní Allahu Akbar kabira. Kábàrà tá a ṣe yìí, a fi gbé Ọlọ́run tóbi ni, ọba títí tóbi tẹ́lẹ̀ nú àyè ara rẹ̀.
Thank you so much. Ẹ ṣé.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, wípé ẹ kú ara fẹ́ra kù, pé àjọ kú ara fẹ́ra kù Aishat Abímbọ́lá, nítorí mo mọ̀ wípé ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún ẹ̀yin tó ń wo sinimá wa lẹ nífẹ̀ẹ́ Aishat Abímbọ́lá. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ nífẹ̀ẹ́ wa nínú iṣẹ́ tá à ń ṣe, Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín. Àdúrà gbogbo yín á gbà o. Àwa ní fi irú eléyìí báyìí máa fi san. Ọlọ́run Olódùmarè kó má jẹ́ ká rí àtẹ̀yìnkú mọ́. Ẹ ṣé púpọ̀.
Ní ṣéwù wa àmì Ọlọ́run wọ́n wọlé. Mọ́rí àbá àbíkò bàbá, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ o.
Àmín.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́.
Àmín.
Àpọ́nlé tẹ̀ ń fún àwa òṣèré pọ̀ gan. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí a jọra wa lójú.
Àmín.
Ẹ máa wọlẹ̀, ẹ máa rọra. A kí yín ní kíkí ọlá, a kí yín pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àmín Ọlọ́run.
Salaam alaikum.
Àwọn máa ń lọ Mẹ́kà nígbà téèyàn bá ń lọ sí.
Nígbà téèyàn lọ bàrí.
Ẹ̀kan yìí náà ni Ọlọ́run ṣàánú.
Ẹ sọ bí kàtẹ́gbẹ́ ti lọ bí 20 times.
Ẹ̀yà ti rọra sọ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ kan náà mo sọ pé ẹ̀kan náà ni mo pàdé wọn ní Mẹ́kà.
Ẹni sọ pé ẹni ìgbà tí mo lọ lẹ́ẹ̀kan tí mo lọ mo dẹ̀ pàdé
Ìgbà tí mo lọ lẹ́ẹ̀kan tí mo lọ, ẹ̀ẹ̀kan yẹn náà ni mo pàdé wọn.
Simple.
Ṣùgbọ́n àwọn tí máa lọ máa lọ máa lọ máa lọ.
Bí a ń lọ Bàrígà ni
Ọlọ́run dẹ̀ bá mi ṣe tí mo ti di pé mo ti pàdé wọn. Àmì àkọ́kọ́ nìyẹn pé Ọlọ́run ti gba Mẹ́kà
Bẹ́ẹ̀ torí pé pàdé àmì Ọlọ́run, Allahu Akbar.
Mo ti rí àmì Ọlọ́run ní Mẹ́kà. Ọlọ́run ti bá fa
Àdúrà ní gbàgbà tẹ máa fi dé lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí lọ́bẹ̀.
Amórí endorsement wọlé ní rẹpẹtẹ.
Ọlọ́run bá wọ́n máa ń ṣàdúrà yìí pé Ọlọ́run máa fi yẹ́lò sáyé wa, èmi ò gbọ́dọ̀ sàmí ẹ̀.
Ẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n fi ẹlò lówó tí ń wọlé.
Ọlọ́run fi yẹ́lò sáyé mi.
Gidi kọ́ máa fún yín yẹ́lò lọ ni.
Yẹ́lò tó sì wà láyé mi yìí, ọlá Ọlọ́run.
Ọlá Ọlọ́run kó máa
Ọlá àwọn àmì Ọlọ́run yìí náà kí yẹ́lò má kó bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín, àmín.
Gbogbo wa náà la ní kọ́lọ̀ wa. Kọ́lọ̀ kálukú wa, kọ́lọ̀ jẹ́ ọjọ́ wa ni wọ́n wà ní ìjòkó náà. Ẹ jẹ́ kí a kí wọn. Àwọn Alhaji wa àmì Ọlọ́run wọ́n wá pẹ̀lú máàmì máàmì gbogbo. Gbogbo yín náà la kí o. Ẹ káàbọ̀ o. A dúpẹ́. Ọlọ́run ò ní fi eléyìí ṣe lemọ́lemọ́ o.
Àmín.
Lágbára Ọlọ́run a ní fi bẹ́ẹ̀ san fúnra wa.
Àmín rí ọ̀wọ̀ọ̀wọ́.
Àmín o. Àmín. Ẹ jẹ́ kí a kọ́kọ́ lọ sí reading of the Quran.
Bẹ́ẹ̀ni, àwọn tí ó ka Alukuran fún wa, àwọn náà ni mo sọ lẹ́ẹ̀kan, mo ní ká jẹ́ kí seriousness wa ó pọ̀ ju àwàdà.
Àwàdà wa lọ.
Ọ̀dà ẹ̀ torí àwọn èèyàn sì ń bọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kí àdúrà yẹn kó kárí gbogbo wa. Kó tó di pé a lọ sí program dáadáa, ẹ jẹ́ ká ṣe opening remark. A máa pe ọ̀gbẹ́ni wa tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ wa yìí, Ọ̀gbẹ́ni Saheed Balógun.
Ambassador.
Àwọn ni ambassador
Saheed Balógun.
Ambassador.
President Tikman.
Bẹ́ẹ̀ni.
Ìtìlẹ̀ Tókò. Ẹ ti rí
The Golden Movie Ambassador of Nigeria. Àwọn ni president wọn.
Ẹni ìfẹ́ kọ́kọ́ jọ north lójú mi wá gbà kò lè jẹ́ north, Nàìjíríà náà ló gbọ́dọ̀ jẹ́.
Nàìjíríà ló máa jẹ́. Kọ́lọ́wọ́n Elédùmarè kó ṣe àánú fún wa.
Allahumma.
Gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì tí ń wọlé, wọ́n ní ọ̀dà káti ẹ̀dá kò èèyàn bíi méjì ń bẹ̀. Afod ó wà nínú ilé, ẹ dákun, ẹ bá mi ṣe tẹ̀gbé fún wọn.
Award.
Mo rí Mr. Yinka Àkànbí, ògbóǹtarìgì àwọn producer ní àwọn náà àti director. Mo rí Sister Bukky nínú ilé.
Alihaja Bukky Fagbuyi, àwọn náà wà nulẹ̀, a kí wọn. Bẹ́ẹ̀ ni a rí àwọn ọ̀gá wa lọ́lọ́kan òjọ̀kan. Ah, salamu alaikum Alhaji. Ẹ jọ̀ọ́, kábíyèsí òwúrọ̀ làwa wà nulẹ̀. Alihaji Sulaiman Adio Atawẹ́wẹ́ wà nulẹ̀. A kí yín, a kí yín pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Mo rí Barrister
Alihaji Kadi Sadiq, àwọn náà wà nulẹ̀.
Èmi náà rí Barrister Akérèlé.
Sáwọn lè ń wọlé ọkọ̀ kan sà.
Mo rí wọn ó tiẹ̀ jẹ́ pé ó dùn mí gan, ìwọ ló máa
Ẹ ó ṣọ́ọ̀tì yẹn máa blur díẹ̀. Máa rí clearly díẹ̀ ju tọ̀dọ̀ yín lọ.
Wọ́n gbà pé alẹ́ là ń ṣe ètò yìí báyìí nísìnyí.
Pé program yìí kò bá dáa bọ̀ tọwọ́ ọ̀sán tó rùn tún mú díẹ̀. Ẹ ẹ má bínú.
Ó tún ló fòrò sí Ó jẹ́ wọn mọ.
Ok sir, ẹ má bínú sir. Ẹ má bínú.
Àṣà ti gbọ́ pé ọ̀sán àtàlẹ́.
Mo fẹ́ kán là ní pé òun gbọ́dọ̀ yọ jù.
Má wulẹ̀ là Ètò la wá ṣe, má wulẹ̀ là nǹkan kan.
Ok, sir. Ok sir, ok sir.
Ọ̀dà kọ́lọ́wọ́n Elédùmarè kó ṣàánú fún wa.
Àmín Ọlọ́run.
The woman that just passed away is my mom's friend. So I wish she should be in peaceful and not in pieces. Her death should be in peacefully. So thank you very much.
Bismillahir Rahmanir Rahim. Ẹ má bínú, màá sọ lédè méjì briefly torí àwọn oníwèé ìròyìn tó wà níbí. Yesterday, we have observed 1 minute silence for her, and I would like us to do it again because of the alfas that are seated here so that we can do it. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde ìṣẹ́jú kan fún ẹni rere tó lọ gbogbo wa torí àwọn alálùbáríkà àfáà mi tó wà lórí ìjókòó. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ jẹ́ ká jókòó.
Báyọ̀ dùn nǹkan. Ìdí èyí, àwa Golden Movie Ambassadors of Nigeria that we believe in rebranding, restructuring. Tí àwọn òṣèré táìsàn kékeré bá dé, a ní ìgbàgbọ́ pé ẹni tọ́lọ́jọ́ ò mú lọ yóò mú lọ, ẹ̀ tí ó wà ká gba ìwòsàn láì ṣe pà ń pariwo fáyé. We must have a structure. We must have something we have to live on. We must believe in insurance on our health. We must not just stand and say, "Aha, somebody's going to do it for me." Nobody's going to do it for you. Except when that man is ready. Entertainment in the history of Africa, gẹ́gẹ́ bí àṣà ṣe máa ń sọ, we are the giant of Africa, wa la bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ká fi ṣeré ọmọdé mọ́. She is gone now. People are mourning. People are crying. Ọ̀rẹ́ ẹ̀ tó wà nílùú òyìnbó, ẹ jọ̀ọ́, mo fẹ́ dárúkọ ẹni, ẹ bá ń gbọ́ lọ́hùn tóbi nítorí ẹ̀. Lọ́lá Aráta ó sọ̀rọ̀, ó ní ẹ̀yin tí ẹ wà ní Canada àti Amẹ́ríkà, ní orúkọ mọ̀lẹ́bí, ẹ má gbowó lọ́wọ́ ẹnì kankan. Kò láìsá òǹṣọmọ Nàìjíríà, mo fọlọ́ǹbẹ̀ yẹn, má ṣì gbọ́. Àwa mọ̀lẹ́bí ẹ̀ náà rèé, àwọn mọ̀lẹ́bí ló jókòó yìí.
Ntáwa náà dẹ̀ ń ṣe ń bì, à ń bẹ Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣàdúà, ká dẹ̀ máa yẹra wa wò ní dáadáa. Àìṣà yẹra ẹ̀ wò ní dáadáa o, ṣùgbọ́n ó wu Ọlọ́run ló mú lọ. Nídìí èyí, ẹ̀yin àfáà wa tẹ́ ẹ jókòó, ẹ bá wa ṣàdúà ayọ̀. A dá foundation kan sílẹ̀ ní orí cancer. Mo sọ lánàá, màá tún sọ ní èní. Foundation Aisha Abimbola Cancer Foundation. Ní ìrìn tí a rìn ní orí kínní yìí, ara àrìn yìí pẹ̀lú bí a ṣe mú pẹ̀lú Aisha kọ́lọ̀ ń fọ̀rùn kẹ, òun ló mú UCH fún mi ní first ambassador on health. Torí ọ̀tọ̀ náà rò bí báwo eléré ṣe máa ń rìn, ọ̀tọ̀ ni a fi rìn, mi ò dẹ̀ dárìn. Aisha Abímbọ́lá kọ́lọ̀ máa bá mi fọ̀rùn kẹ́ ẹ, òun ló sọ pé president mi, ẹgbẹ́ tá a dálẹ̀ yìí, tá a dá eré rẹ̀ fún rè, báyìí wọ́n ṣe ń rìn, báyìí wọ́n ṣe ń rìn, ṣùgbọ́n ọlọ́jọ́ ṣe kí ni? But ọlọ́jọ́ ń sọ fún wa pé ká tẹpá mọ́ṣẹ́, ká dẹ̀ máa ṣe. Ní orúkọ Aisha àti ẹbí Musa, a ní firú eléyìí san fúnra wa o, a ní gbọ́kú eléré o. Ẹ̀yin èèyàn mi, kí n tó máa lọ, èèyàn kan kú sílùú kan, ó pégbà kan èèyàn kan kú. Kí là ń sọ yìí? Ànígbà tí kálukú wo lọ, bàbá ti kọ́ lẹ̀. Ibi tí àwọn ọmọ yẹn á wà, Victor dà, bá mi dìde. Bàbá àwọn ọmọ yẹn rèé, ọkọ Aisha Abímbọ́lá, ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Ẹ̀yin àfà, ẹ bá mi ṣàdúrà jòkó padà kí wọ́n máa wẹ̀yìn. Kò sí bá a ṣe fẹ́ ṣe, bàbá ọmọ náà rí àlè gbà. Ọlọ́run ò ní ṣe wá ní bàbá tí ò lọ́mọ. Gbogbo ń tá a bá ní lọ́kàn, ẹlòmíín hùwà tí ó jù bẹ́ẹ̀ lọ tó bàjẹ́ tó náà mọ̀ dá sí i. Ìyún ìgbòkú ẹ̀nù, Ọlọ́run ó bá gbàdúrà gbogbo wa. Ojú mi mọ nǹkan tí màá sọ mọ́, mi ì dẹ̀ fẹ́ sunkún. Torí tí èèyàn bá jẹ́ eléré báyìí tó bá lọ, ó máa ń bà mí lọ́kàn jẹ́. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká máa ṣe àdúrà kí á tó di pé wọ́n ka Quran. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gba èèyàn kan láàyè, ẹ̀yin tẹ́ ń bá wa ṣe atọ́kùn ètò, kó náà sọ̀rọ̀ ìṣẹ́jú 2. Tí àwọn àáfàá wa bá ti bẹ̀rẹ̀, kò sí ọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. Màá fẹ́ pe Ibro tó jẹ́ àbúrò olóògbé, ìbẹ́ta ẹ̀ lójókòó yìí o. Táíwò, bá mi dìde. Mariam, bá mi dìde. Òun ni àbíkẹ́yìn. Bá mi jókòó. Ibro, bá mi dìde, máa wá bọ̀ kó wá sọ̀rọ̀ on behalf of mọ̀lẹ́bí fún ìṣẹ́jú kan. Ìwọ ló lórí ẹbí ọkùnrin o, ní tó o bá ṣe là á tẹ̀lé. O ṣeun.
Ẹ káàsán. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo àwọn tó wà níbí lánàá tí wọ́n ráyè make ẹ̀ lẹ́nu. Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí president ṣe sọ, vice ẹ̀, ẹni tó bá sọ pé kò pariwo, they are just talking out of ignorance. So tí a bá ní pé ká kí máa kà bó ṣe sọ, but she is a private person, but ó should try láti jẹ́ kí irú àwọn vice, I mean president, wọ́n mọ̀ by she have her own association, which is Aishat Abimbola Unity Foundation. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Then family Falana, they did well as well. Ẹ ṣé, mo dúpẹ́. Then mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Lagos State government, chairman of local government, Lagos State. So ẹ ṣé, mo dúpẹ́, Lagos Island, Lagos Mainland. Then nípa ti Aishat Abimbola Cancer Foundation, tí if she has not made it, tí o bá sọ síta, kò ní dá foundation yẹn lẹ̀. So and mo dẹ̀ dúpẹ́ pé president, she will not allow the foundation to die.
In part of this foundation is also the director of Who Deserve to Be a Millionaire, in person of Mr. Olumide Akinlabi. I thank him as well. I thank so much Lola Alao. As she, some people might not understood very well, ọ̀rọ̀ tó sọ sórí social media nípa burial Aisha ní Canada, pé family, on behalf of family, we don't need no donation or any contribution from US or Canada. She championed the burial in Canada, and because Canadian government ló máa take responsibility níbẹ̀ yẹn, then with one other way láti ọ̀dọ̀ family, so that was why. So ká má misquote nǹkan tó sọ. So gbogbo èyí tá à ń ṣe ń bí báyìí náà, under President TGMAN. So gbogbo àwọn tó fún wa ní support lórí èyí tá a bá ṣe ṣe lánàá, bá dẹ̀ ṣe ṣe lénìí, then continuity for the well-being of the kids, àwọn ọmọ tó filẹ̀. So màá fẹ́ kí gbogbo wa tá ti sunkún kí a gbà fọ́lọ́run, because Aisha, till the last moment, a video that I received, for the last moment, she was smiling, she was happy. So that video make me strong. Then àwọn ọmọ ẹ̀ nínú video yẹn, they make me stronger. I believe the challenges ahead. So ẹkún kò ní bá wa dá padà mọ́. So bàbá àwọn ọmọ náà, thank God is here, Mr. Victor Ibrahim. So Ọlọ́run wà pẹ̀lú yín. So màá fẹ́ kí gbogbo wa pátápátá àti sunkún sunkún, a nífẹ̀ẹ́ Aisha lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n Ọlọ́run ó tún nífẹ̀ẹ́ jù wá lọ. Ẹni tó ń jọ bí wọn lọ́jọ́ kan náà nìyẹn, ẹ̀gbọ́n mi Ṣàbá. So the way forward after Aisha, legacy ẹ̀ kó má parun, òun ni màá fẹ́ kí a jọ mú ṣe báyìí pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ President TGMAN, Ambassador Saheed Balogun. So legacy Aisha, Aisha Abimbola Cancer Foundation, tó máa fi ní impact not only in Lagos or within the Yoruba Association, but in Nollywood in general. And Abimbola Unity Foundation, bí ẹ náà bí ó ṣe ní parun. So I may not be able to talk much, but my thanks go to all the Nollywood actor and actress. Àwọn afáwa náà tó jókòó, Ọlọ́run bá kò ní pàlákà yín. Ẹ ṣé, mo dúpẹ́. Family Falana, ṣe àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún yín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا. ما ترى في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور.
Facebook. Sadakallahu maulana al-azim.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Adúpẹ́ fún àfa wa Mahmadu Nurdin tí wọ́n ka Alukur'an mímọ́ fún wa. Ọlọ́run kó má ṣe ìjẹ́ ká rí yín pẹ́.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.